Ọ̀rọ̀ tí à ń pè ní ìsọdi mímọ́ lójú àwọn kan jẹ́ àìfẹ́ fọwọ́ kan ohun kankan, àfi bí ọ̀lẹ. Àwọn mìíràn tilẹ̀ sọ pé kò ṣeé ṣe láti ní ìsọdi mímọ́. Ṣùgbọ́n ìsọdi mímọ́ tòótọ́ wà. Nípasẹ̀ ìfẹ́ ńlá Ọlọ́run sí ènìyàn, ó jẹ́ ọ̀nà agbára tí ènìyàn ń rí gbà nípasẹ̀ ìdarapọ̀ ẹ̀mí mímọ́ lójoojúmọ́. Gbígbé nínú Ọlọ́run ju ọ̀rọ̀ ẹnu lọ. Ènìyàn ò lè bọ́lọ́run gbé láìsí ìsọdi mímọ́.
Báyìí, ìsọdi mímọ́, lẹ́tà tó tẹ̀lé ní ẹ̀dá àti ìfẹ́ bíi ti Kristi. Ẹ̀dá rẹ ó yí padà, ẹ̀dá rẹ ó yí padà, ó dọ̀tun pátápátá. Àwọn Pétérù kejì orí 1 ẹsẹ̀ 3, bí agbára rẹ̀, bí Ọlọ́run ti fún wa ní ohun gbogbo tí í ṣe ti ìyè àti ti ìwà bí Ọlọ́run nípa ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀. Ẹsẹ̀ 4, ní ẹsẹ̀ 4 ó wí pé nípa èyí tí ó ti fi àwọn ìlérí rẹ̀ tí ó tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa, pé nípa ìwọ̀nyí ni kí ẹ̀yin kí ó lè di alábàápín nínú ìwà Ọlọ́run. Ìsọdi mímọ́, dídi alábàápín nínú ìwà Ọlọ́run. Ẹ̀dá tó wà nínú rẹ ó jẹ́ ẹ̀dá tó wà nínú Kristi. Ohunkóhun tí Kristi kò bá sì ní pòǹgbẹ fún kó fẹ́ràn ní kọ̀ọ̀kan kan rẹ̀, ìwọ fúnra rẹ̀ ò ní fẹ́ràn rẹ̀. Ohunkóhun tí Kristi kò bá ní nínú ọkàn rẹ̀, nínú ẹ̀mí rẹ̀, láyà rẹ̀, kó wá dọwọ́ bò mọ́lẹ̀, ìwọ fúnra rẹ̀ pẹ̀lú ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀, nítorí wípé ohun gbogbo hàn ketekete. Onígbàlà, onísọdi mímọ́, ó sì ti fún ọ ní àwọn ìlérí ẹ̀dá Ọlọ́run, ẹ̀dá Ọlọ́run yìí ó sì ní nínú rẹ̀. Lẹ́tà tó kàn ó ní ìfaraẹnijìn pẹ̀lú òfin tuntun rẹ̀, ìfaraẹnijìn fún àṣẹ tuntun rẹ̀, fún àṣẹ tuntun rẹ̀ nínú Jòhánù orí 13. Mo wo ẹsẹ̀ 34, 34, 13:34. Ó ní òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, pé kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Ìfẹ́ Kristi kò kì í ṣe ìfẹ́ òfegè. Ìfẹ́ Kristi kì í ṣe ìfẹ́ tó jẹ́ ẹ̀rín ayédèrú. Ìfẹ́ Kristi kò kì í ṣe ìfẹ́ tó ń díbọ́n tọkàn jẹ́ èdè tó fanimọ́ra. Ìfẹ́ bíi ti Kristi ó jinlẹ̀, ó jẹ́ èyí tó jẹ́ ìjólóòótọ́, ó jẹ́ èyí tó hàn ketekete, ó jẹ́ èyí tí ń ranni lọ́wọ́. Ìfẹ́ Kristi ó jẹ́ ìfẹ́ tó ní ìfaraẹnirúbọ nínú. Nígbà táwa náà bá wá ní ìsọdi mímọ́ nínú ọkàn wa, a ó ní ìfaraẹnijìn sí òfin tuntun yìí. Ẹsẹ̀ 35, 35, nípa èyí ní gbogbo èèyàn yóò fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi ni ẹ̀yin ṣe, nígbà tí ẹ̀yin bá ní, kì í ṣe ìfẹ́, kì í ṣe ìfẹ́ ayédèrú, kì í ṣe ìfẹ́kúfẹ̀ẹ́, kì í ṣe ìfẹ́ ti ara, ìfẹ́ bíi ti Kristi, ìfẹ́ tó jinlẹ̀, ìfẹ́ tá à ń fi sí ìṣe, ìfẹ́ tí ń bá ní kẹ́dùn. Nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì yín, nígbà tá a bá ní ìsọdi mímọ́, a ó fara wa jìn pátápátá fún eléyìí. Lẹ́tà tó kàn ó ní ìjólóòótọ́ nínú gbogbo ìbálòpọ̀ wa. Lẹ́tà yìí, lẹ́tà tí ó ní jíjẹ́ olóòótọ́ nínú gbogbo ìbálòpọ̀, ìbásọ̀rọ̀pọ̀ wa. Ẹ mọ̀ àwọn nǹkan tí wọ́n pera wọn lónígbàgbọ́, wọn láwọn ò ní sọdi mímọ́, wọn láwọn ò ní sọdi mímọ́. Àwọn ní ìsọdi mímọ́ oníṣẹ́po mẹ́ta. Nígbà tí wọ́n bá sọ nǹkan kan fún ìyàwó wọn, ìyàwó láì mọ̀, láì wádìí, láti wádìí nǹkan kan pé ntọ́kọ mi sọ nìyẹn, ó dẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀. Ó wá ń bá ẹnìkan sọ̀rọ̀ lóyìn lẹ́yìn ọ̀rẹ́ yìí, bóyá bí ọmọ ẹbí ẹni yẹn, ó wá dárúkọ nǹkan tí ọkọ tàbí tí àwọn ẹ̀ ti sọ fún tẹ́lẹ̀, tó ti sọ fún nílé. Ó wá jẹ́ pé ìtàn yẹn yàtọ̀.
Ọ̀nà tó gbàgbọ́ níta yàtọ̀. Ó dàbí nípa ti dọ́gbọ́n sí i, ó dàbí nípa a ti ṣe àdàlù rẹ̀, a ti pọ́n, a ti sọ àsọ̀rẹ́gìlì lórí, kì í sòtítọ́ gan-an. Ṣùgbọ́n tẹ́ mọ̀, tá a bá ní ìsọdimọ́ ní tòótọ́, irúfẹ́ ìsọdimọ́ tá à ń sọ nípa rẹ̀ yìí tí yóò múni dé ọ̀run, a rí ìjólóòtọ́ nínú ìbásọ̀rọ̀pọ̀ wa. Ìyàwó wa dé ilé, wọ́n ní, olólùfẹ́ mi, aya mi, ọkọ mi, lánàá ẹ sọ nǹkan báyìí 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 fún mi. Ní ẹni báyìí báyìí mo wá bá pàdé lónìí, ọkàn ṣèèṣì mẹ́nu bà nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ó ẹ kí ni tó wá wí fún ọ? Ọ sọ báyìí báyìí báyìí. O ò gbọ́n tí mo sọ fún ọ lánàá dáadáa ni. Ohun tó máa fa wàhálà nìyẹn. O tùwà ìṣòro ẹ náà ni pé ìtẹ́tísílẹ̀ dáadáa. Ṣé bí mo ṣe wá, ṣé bí tèmi náà sọ fún ọ gan nìyẹn. Àwa tí ojú padà, a bẹ̀ sí pariwo. Ọ̀rẹ́ mi, ìsọdi mímọ́ kò kì í ṣe nǹkan tá a kàn sọ lórí ahọ́n lásán. Ìyẹn tó jójúlówó ni, ìyẹn tó ṣe téèyàn máa rí gan ni. Tó o bá ní, padà sí Káfárì. Ẹ jẹ́ ká padà lọ sọ́dọ̀ Olúwa, kí a lọ gbà nínú ẹ̀kúnrẹ́rẹ́ Kristi, ká lè bá a mọ̀ wípé eléyìí ni ìrírí ìsọdi mímọ́. Nígbà tá a bá wá sọ́di mọ́, wà ní ìsọdi mímọ́ nínú àti lóde, wà ní ìjó lóòótọ́ nínú gbogbo ìbásọ̀rọ̀pọ̀ rẹ. A wá sínú Éfésù orí 4 ẹsẹ̀ 24 wípé kí ẹ sì gbé ọkùnrin tuntun nì wọ̀, èyí tí a dá nípa ti Ọlọ́run ní òdodo àti ní ìwà mímọ́ òtítọ́. Kò kì í ṣe ìwà mímọ́ ayédèrú, kì í ṣe ìwà mímọ́ orí ahọ́n lásán. Ó sọ fún wa ní ẹsẹ̀ 25, 25, nítorí náà ẹ fi èké ṣíṣe sílẹ̀, kí olókólókó yín kí ó máa bá ọmọnìkejì rẹ̀ sọ òtítọ́, nítorí ẹ̀yà ara ọmọnìkejì wa ni àwa í ṣe. Ẹ wo ẹsẹ̀ 29, 29, ẹsẹ̀ 29, 29, ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdìbàjẹ́ kan ti ẹnu yín jáde, ṣùgbọ́n irú èyí tí ó dára fún ẹ̀kọ́, kí ó lè máa fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́ báyìí. Nígbà tí ọkùnrin tó ní ìsọdi mímọ́, obìnrin tó ní ìsọdi mímọ́, tó bá bá ẹlòmíràn sọ̀rọ̀, ẹni yẹn yóò ní ìtùnú ẹ̀mí mímọ́, ayọ̀ Olúwa yóò wá sínú ayé rẹ̀, ìgbésókè nínú ẹ̀mí rẹ̀, yóò ṣiṣẹ́ ìránṣẹ́ oore ọ̀fẹ́ sí àwọn tí ó ń gbọ́. Àkókò rẹ ti dé. Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ báyìí. Fọwọ́ kan ibi tí o ti ní ìpèníjà. Lẹ́yìn àdúrà tó kẹ́yìn tó sì gbà mí tó kẹ́yìn, wàá la ojú rẹ, wàá yẹ̀ wò, wàá rí wípé Ọlọ́run ó ti ṣe ohun gbogbo dáadáa nínú ayé rẹ. Ẹ na ọwọ́ yẹn sókè, máa rántí iṣẹ́ ìyanu, fi àkíyèsí rẹ sọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ yín wá lálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tó dúró ṣinṣin, ìgbàgbọ́ tí kì í mì, ìgbàgbọ́ tí kì í ṣiyèméjì, tá a mọ̀ wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. A wá fún ṣíṣe ṣe wọ̀nyí nípasẹ̀ ìgbàgbọ́ tí kì í mì lálẹ́ yìí, a sì ń béèrè Olúwa wípé ká ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ẹyẹ kọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn tí àjàndá lóró nídè, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù jẹ́. Olúwa, mo gbàdúrà wípé ohun tí àwọn èèyàn ò lè ṣe, ohun tí ènìyàn kò sì lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí, níhìn yìí, lórí ilẹ̀ yìí, lórí rédíò, lórí tẹlifíṣọ̀n, àti ní ibi gbogbo, ní gbogbo àdúgbò, níbikíbi, ní gbogbo àgbáyé, ohun tí ènìyàn kò lè ṣe, ẹ ṣe nísinsìnyí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àwọn àrùn kò gbóògùn Kó gba ìmúláradá báyìí. Ìsun ẹ̀jẹ̀, gbẹ kúrò ní orúkọ Jésù. Kánsà, gba ìwòsàn báyìí ní orúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ó gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé rẹ àti kúrò ní àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìwòsàn ní ibi gbogbo báyìí, ìdáǹdè ní ibi gbogbo báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.